Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
It's a lie. I am marrying him because he loves me and he has shown it to me so many times, and I love him too.
You know one thing, of all, I am glad and I'm happy I am doing this with my best friend.
And I pray to God that He will bless this, He will make this fruitful, and He will grant us joy, everlasting happiness, and goodness and mercy shall follow us always.
We was one, babe, for a moment in time, and it seemed everlasting that you would always be mine. Now you wanna be free, so I let you fly.
Tó ó balẹ̀, ó dàṣẹ ní ẹ̀ṣẹ̀ ìjàkùnmalè olówó òde ọ̀run. Ó yá, tẹ́wọ́ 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 gbọ́rọ̀.
Ẹ̀ẹ́kùn.
Lọ́kíọ́.
Ó yá, kó tó fi parẹ́ lójú.
Àwọn máa ń sẹ́fàyà tí.
Lọ́kíọ́.
Ó yá, tó lọ fi pa ìyàwó ẹ̀, fún pa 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 fún pa kẹ fún pa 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 fi pa beauty queen ẹ̀. Ìwọ náà ló ní èmi ti fún kó mú yọ̀ǹda fún ẹ. Bó ti dọ̀mọ́ ara rọ̀ mọ́ àríbi àṣẹ
Àwíṣẹ àfọ̀gbò. Àṣẹ kábíyèsí.
Bá wíwo lóhùn.
Lọ́kíọ́.
Ẹ̀ẹ́kùn.
tó ó balẹ̀, ó dàṣẹ ní àìjá ìjàkùnmalè olówó òde ọ̀run.
Lọ́kíọ́.
Bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, ó sọ bí ibà.
Àṣẹ kábíyèsí.
Ó yá, tẹ́wọ́ báyìí.
Àwíṣẹ àfọ̀gbò.
Ó yá, fẹ́ra
Lórí aládé.
Lọ́kíọ́.
Jìgbìnìjìgbìnì bí àti àkú.
kò ní kó mọ́ ẹ lójú.
Àṣẹ kábíyèsí.
Àṣẹ o.
Ẹyẹ máa kún.
Àṣẹ.
Bó ṣe ń dùn ẹnu kò ní bá ẹnu jẹ́.
Àṣẹ.
Àṣẹ.
Ayọ̀ ló jẹ́, ayọ̀ á túbọ̀ máa kún sí i.
Ẹ̀ẹ́kùn.
Àṣẹ.
Àjíkéèdè.
Lọ́kíọ́.
Èyí tó máa fi tọ́jú ẹ̀, Ọlọ́run á pèsè fún èyí tó
Àwọn máa ń sẹ́fàyà tí.
Lọ́kíọ́.
máa fi tọ́jú ẹ̀ láàárọ̀, Ọlọ́run á pèsè fún ẹ.
Àṣẹ.
Tó máa fi tọ́jú ẹ̀
Tọ́jú àlejò tọ́jú ó lé.
Lọ́kíọ́.
lọ́sàn-án, Ọlọ́run á pèsè fún ẹ. Tó máa fi tọ́jú ẹ̀ lálẹ́, Ọlọ́run á pèsè fún
Àṣẹ kábíyèsí.
Àṣẹ.
Àṣẹ.
ẹ. Ìwọ ló máa tọ́jú ẹ, ó ti dẹyin mọ́ ẹ lọ́wọ́ báyìí o. Nǹkan ò gbọ́dọ̀ ṣe, èèrà ò gbọ́dọ̀ rìn ní agbára Ọlọ́run Olódùmarè. Ẹ̀kọ́ tí o kọ́ lórí bíi, torí mo máa ń sọ fún gbogbo yín pé kẹ́ máa ṣe dáadáa dáadáa tó ń ṣe tọ́lọ́run yàn rere wọ̀n ẹ́,
Ọfà tá olórí ìlú òṣùpá.
Lọ́kíọ́.
èèyàn rere tọ́lọ́run yàn fún ẹ tó Ọlọ́run ò jẹ́ kó gbé egun eléegun, Ọlọ́run ò ní fi bà ẹ́ nínú jẹ́.
Àṣẹ kábíyèsí.
Àṣẹ.
Ayọ̀ ẹ máa kún ni lórúkọ
Àṣẹ Èdùmàrè.
Àrólé Oòduà.
gbogbo tí mo wí àràárọ̀ ọmọ fún
Lọ́kíọ́. Àṣẹ.
Àṣẹ.
lẹ́yìn ìgbéyàwó, ọ̀nà yá fún ọmọ àlànà
Àwíṣẹ àfọ̀gbò.
Àṣẹ. Ẹ̀ẹ́kùn.
Lọ́kíọ́.
àràárọ̀ ọmọ fún
Àṣẹ.
Àjíkéèdè.
gbogbo ibi tí bàtà ti ta ẹlẹ́sẹ̀, Ọlọ́run àbáyé bòrò sí
Lọ́kíọ́. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ kábíyèsí.
gbogbo mo wí àràárọ̀ ọmọ.
Àṣẹ.
Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, tó ó balẹ̀, ó dàṣẹ ní ẹ̀ṣẹ̀ ìjàkùnmalè olówó òde ọ̀run.
Àṣẹ Èdùmàrè.
Ó yá, tẹ́wọ́ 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 gbọ́rọ̀.
Ẹ̀ẹ́kùn.
Lọ́kíọ́.
Ó yá, kó tó fi parẹ́ lójú.
Àwọn máa ń sẹ́fàyà tí.
Lọ́kíọ́.
Ó yá, tó lọ fi pa ìyàwó ẹ̀, fún pa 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 fún pa kẹ fún pa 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 fi pa beauty queen ẹ̀. Ìwọ náà ló ní èmi ti fún kó mú yọ̀ǹda fún ẹ. Bó ti dọ̀mọ́.
Oh,
Ẹ jẹ́ ká sọ English.
want English?
Yorùbá yẹn complicated. Ẹ má bínú.
Okay. Please, can you tell us your name now? Your name, please.
Hmm? My name is Adebimpe Oyebade.
Adebimpe, how are you related to Eniola Badmus?
She's a senior colleague.
Senior colleagues. Are you an actress too?
Yes, I am.
Okay. Which job have you done with her?
None.
You have not?
Yes.
Okay. How can you describe her?
She's beautiful. She's hardworking. She's been very consistent over the years. She's a strong woman, and she should keep the good work going.
Okay. So what advice do you have for the upcoming artist?
They should keep pushing. They shouldn't give up on their dreams. Whatever it is that you put your mind at, you need to work towards it so you can achieve it. So they should keep pushing. They'll get there, definitely.
We'll get it. Okay. Your name again?
Adebimpe Oyebade.
Thank you very much.
Thank you, sir.
Are you okay?
Ẹ ṣé gan ma, ẹ má bínú sí mi o, time yẹn jọ. Ẹ ṣé gan, thank you very much.
Bímbọ́ Thomas, kí ìṣẹ̀lẹ̀? Ẹ má bínú, high chief, I'm really sorry, sir. Oya pé olórí, please ma. Olórí. Bímbọ́, thank you very much. Àwọn, thank you. Honorable Shina Peller, where are you? Come and take your picture, please. Thank you. Hi, Chief Akishiku, thank you very much. And then entourage. Honorable Shina Peller, where are you?
The Ayetoro of Yoruba land. From my days. Idris Might. Àwọn ẹ̀gbọ́n shift.
All right, thank you very much. Idris, thank you very much.
Bá mi
Honorable Shina Peller, you're welcome. Let's take pictures, please. Lillian Ezoro, Juliet Ibrahim, I saw her walking I was talking there.
My honorable.
Juliet Ibrahim, where are you? Lillian Ezoro, where are you? Yeah, I saw you walking in. Longest time, how are you doing? Are you cool?
All right, we're going to be doing this in a minute.
Okay.
Olúwa yẹ tóbi. Àmúdá ní ìlú òṣèlú. Ọmọ bá ṣọlá. Bàbá àdùnnà, bàbá àdùnnà. Bọ́lá ọmọ pé. Ṣìlì náwó nígbàgbọ́. Ẹ̀rọ bá wọn bá. Àjọṣe wa nígbà tí wọ́n wá lọ́wọ́ wa. Lẹ́wọ̀n méjì, owó náà jọ
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FacetV wòsùwòbí.